Mo rí i pé orí ọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń wò, wọn ò fi òye gbé ọ̀rọ̀ Naomi. Ṣẹ́rí Alhaji Oríyọmí Hamzat, ẹ ìyà tó ń jẹ lọ́wọ́ ẹ mọ̀. Àwọn nǹkan bọ́sàn láì mo ti ẹ̀rí TikTok tó pera wọn jọ, tó ń hype Naomi, wọ́n hype ẹ̀gbọ́n yá, ó ṣe dáadáa, ọmọ dáadáa ni, onínúure ni, ṣèbó fẹ́ ṣàánú ni, òun àtọ̀ ní ọ̀fífẹ́ love ara wọn. You stupid people no dey talk anyhow. Kinní kan, Ọlọ́run bá wa set ẹ̀ free. Bọ̀ ṣé kí n sọ kinní kan fún yín? Ṣe rí adákẹ́jà ló burú jù. Ẹ jẹ́ ká lọ fòye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe rí ìyà tí Naomi ń jẹ lọ́wọ́ àti ìyà tí Alhaji Oríyọmí Hamzat ń jẹ lọ́wọ́, kò ń ṣọ̀rọ̀ pé wọ́n fẹ́ pín oúnjẹ, kò ń ṣọ̀rọ̀ pé èèyàn kan kú sí kinní kan. Mo fẹ́ lahùn sọ̀rọ̀, mo kàn ń wọ everybody tó kàn ń oníkálukú ṣàkọ̀ bọ́ sọ̀rọ̀ láì ṣàkọ̀ ń sọ trash, but gbogbo trash tí everybody wọ́n sọ òun sì kò yọ Naomi kúrò nínú bẹ́ẹ̀, kò dẹ̀ yọ Alhaji Oríyọmí Hamzat kúrò bẹ́ẹ̀. Naomi tó yẹ kẹ́ jẹ́ ká dá ọgbọ́n kí gbogbo àwọn pátá ní àgbáyé ká máa bu, ká máa sọ̀rọ̀ sí, so that bóyá wọ́n lè ṣíjú àánú wò pé gbogbo ayé tí ń bá mi ń bu ẹ̀ ń hype ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń hype ẹ̀, ṣe rí nǹkan tó dé mọ́ bẹ́ẹ̀, á máa fi lágbára sí ni. Ò bá bọ̀ sọ̀n láì kó bú Ọọ̀ni of Ifẹ̀, ò bá bọ̀ sọ̀n láì kó bú, mo ti bú Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti ẹ̀gbó bẹ̀, wọ́n gbọ́ o, wọ́n gbọ́, wọ́n mọ̀, wọ́n wò pé ẹni tó yẹ ká tẹnu bò, ká kọ̀ máa bú Naomi, ká gbàgbé pé bóyá fẹ́ fúnyàn ló ń jẹ ni àbí ó fẹ́ ṣoore ni, ẹjá gbàgbé yẹn, yẹn kọ́ ló lock wọn síbẹ̀. Ìyà t'Alhaji Oríyọmí Hamzat ti ń jẹ lọ́wọ́ ni pé ó mọ̀ pé ní yóò dáa sí mi, ó dẹ̀ gbà láàyè lọ́fíìsì ẹ̀, má worry, wàá gbọ́n next time. Téèyàn bá ti ń ṣe nǹkan tí ò dáa, má ṣe bí ipò mọ̀, ìwọ náà tètè bá wa bàjà kó lè tètè realize. Ìyà tó ń jẹ Alhaji Oríyọmí Hamzat níbẹ̀ yẹn nìyẹn. You understand? Mo ti sọ fún yín lákọ̀ọ́kọ́ pé politics ni ìyà tó ń jẹ máyì, not about kó fẹ́ fọmọ ló ń jẹ àbí nǹkan, but tí wọ́n bá fi principal school yẹn sílẹ̀, the owner school yẹn tó bá fi sílẹ̀, a máa tètè já sí pé ìyà ẹ̀kọ́ náà ń jẹ ẹ̀, a máa já síbẹ̀, a máa tètè mọ̀. So òun ló ṣàkóbá, òun ló ṣe rí kiri kan wà support. Tẹ bá ṣe Ọọ̀ni of Ifẹ̀, ẹ ṣe Tinubu, ẹ dẹ̀ ṣe àwọn tó pọ̀, kì í ṣe Ọọ̀ni of Ifẹ̀ nìkan lẹ́ṣẹ̀. Tẹ bá ṣe Tinubu, ẹ ṣe gbogbo àwọn gang wọn pátápátá. Wá síbi tó ti máa rí ẹ tó máa smile. Ẹ mọ̀ ni bí kẹ́ bú bàbá mi olóyè Sunday Igboho báyìí, kì í ṣe orí social media ni màá ti wá bá ẹ̀mí ní bá ìjà social media, but tí n bá kọ̀ rí ẹ̀mí kàn ní smile pẹ̀lú ẹ̀. Mo lè má ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀ o, mo má kọ̀ yẹ kó mọ̀ pé o kì í ṣe ara wa, mi like ẹ̀. Ìdí ni pé nǹkan tó ń gbé lọ́wọ́, mo ní interest nínú ẹ̀, mo dẹ̀ like wọn, mo dẹ̀ mú wọn bí bàbá mi, mo like wọn gan. Tí mo yẹn sọ̀rọ̀ mi kí olóyè Sunday Igboho happy new year, torí mo mọ̀ kí wọ́n máa ṣe ọdún yẹn nínú ayọ̀ àtàláfíà ni. So mi nídìí àti oṣù wulẹ̀ ṣojú ayé ṣe máa DM èèyàn pé ẹ ṣe ọdún ayọ̀, ẹ gbogbo àwọn yẹn story ni a ti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa ṣe ọdún ayọ̀, kò sí nǹkan tó máa ṣe wọ́n, àjọ máa ṣe December ni 2025. Ẹ gbàgbé bóyá jẹ́ gangan nìyẹn, kọ́ kì í kọ́ ọmọ ìjò lẹ́sẹ̀, afẹ́fẹ́ kẹrin ìnà kó sọnù ewọ òrìṣà, a máa bára wa lọ́dọọdún ni ó pọ̀ ẹnu òṣè ìyẹn lọ bẹ́ẹ̀. Naomi tó yẹ kájọ bẹ́, kájọ máa bú, káwá máa fi bíbú yẹn gan, ká máa fi trend, ó pè wájú ẹ̀ hype ẹ̀. Ṣé wá rí bí hype yẹn làwọn èèyàn pọ̀ sí jù. Ìgbà tí mo jáde tí mo bú Naomi, àwọn èèyàn wo show yẹn, mo ń wò wọ́n pé ẹ love observation, òpònú pọ̀ nínú ayé jèèyàn gidi lọ. Tẹ bá lọ observation, ẹ máa mọ̀ túmọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹni pé mo kọ́kọ́ sọ̀rọ̀ ìgbà yẹn, mo àgbà yẹn, àwọn èèyàn wò ó gan. Gbàgbà tó yá, mo bẹ̀ sí blame ìyá Naomi, mo bẹ̀ sí bú Naomi. Àwọn èèyàn mọ kí tí mo fẹ́ mú jáde nínú rẹ̀ yẹn, wọ́n á ti program wọn ti ẹlòmíì tẹ̀ ẹ̀ṣẹ̀ sí péjì òun wáìpù Naomi, òun wáìpù ẹni tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ló jẹ́ ká mọ̀. Tí ó bá ń ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ ni, ṣáwa lè mọ̀ ni? Ṣáà mọ̀ Naomi rí ni? Ibo lẹ ti mọ̀ Naomi tẹ́lẹ̀ ẹ́? Ibo lẹ ti mọ̀ Naomi? Ṣé wá rí, ẹ gbàgbé ọ̀rọ̀ APC PDP o, ẹ gbàgbé ọ̀rọ̀ Sàkámàjẹ Ṣèyí Mákindé àti Tinubu tán láwọn ń jà yẹn, rọ́nà ń pa o. Tí Tinubu bá kọ̀ Ṣèyí Mákindé kó dì pẹ̀lú ẹ̀, á dì pẹ̀lú ẹ̀ live. That is what they are calling politics. Àwọn party méjì lè jà ń sìn kán yọ ẹ̀ṣẹ̀ síra wọn lójú yín, inú yín máa máa dùn pé ah, àwọn lágbájá ń jà. Ẹ̀yin ọmọ ẹ̀yìn ẹ̀ náà ẹ̀bẹ̀ sí ń para yín, àwọn dìdìrìn tó ń lọ́pọlọ. Àwọn tó ń jà public lójú yín, tó ń domi síra wọn lára yẹn, wọ́n lè ní secret meeting tó yẹ pé àwọn ló máa jẹ́ the best party jù. Ẹ̀ ń kọ́ ìpẹ́ nìkan wọlé, ó kàn fún kejì ẹ̀ ní contract ẹ̀ wá ní àwọn ti parí ìjà. Mógún pọ̀ ní street ẹ̀. Ṣé ní gbogbo nǹkan tí mo fi ṣe nǹkan mi, street orientation ni. Ọlọ́run dẹ̀ fún mi gan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tán ní Koko Zaria àti MC Olúọmọ ń jà, mo ń wo gbogbo yín, mo kàn ń wò wọ́n báyìí, àwọn tó ń dá sí àwọn dà báyìí. Ṣé Koko Zaria ò gba salary lọ́wọ́ MC? Ẹ fògùn búra pé kò gbà. Ẹ máa tanra yín jẹ. Ọ̀gá tí ọmọọṣẹ́ ẹ̀ síwájú ni lọ bá mi jà níwájú, ọmọ wọ́n yẹn ń ṣe nìyẹn, iṣẹ́ ọpọlọ. So MC Olúọmọ ọmọlé Koko Zaria kò lọ lù ú bẹ́ẹ̀ láti gbàtọ́ ti jà. Ẹlòmíì ò lọ́pọlọ, ìkọ́ bá máa ṣẹlẹ̀ ní street, ẹlòmíì àsáré máa dá sí, máa jam talk observation. Fara ẹ balẹ̀. Tó bá bú ọ̀gá ẹ̀ lójú ẹ̀, Ó máa support ẹ time yẹn, akọ̀ wù ẹ́, ó ti mọ̀ nǹkan tó máa ṣe fún ẹ bọ̀, akọ̀ wù ẹ́, á support ẹ pé ẹ lójú tiẹ̀ wà lókun bọ́ ọ̀gá ẹ̀jà ni ó ń ṣínà fọ́gá ẹ̀ lọ́wọ́ ní iṣẹ́ yẹn nìyẹn. Ó ti wá ṣínà fọ́gá ẹ̀ tán látọjọ́ ẹ̀. Ṣé Koko Zaria padà bu MC látijọ́ yẹn ṣá? Ẹ farabalẹ̀ kẹ́ notice ọ̀rọ̀ tí mo ń sọ. Street orientation ó lọ fà. Bí mo ṣe wà yín, mo lè gbégbá president kí n dẹ̀ wọlé, because mi ní wá máa bá yín pariwo campaign. Ariwo kọ́ ni music ní public. No, ariwo kọ́, ariwo kọ́. Mo sọ fún yín, pariwo kọ́. Kí ló mú Governor Ṣèyí Mákindé padà sọ̀rọ̀ níjẹta, lánàá, àná ni, àná ni no make speech yẹn pé they must face it. Wọ́n ti wo gbogbo ẹ̀yin obìnrin tẹ kóra yín jọ, tẹ hype ẹ̀, so wọ́n wá fẹ́ fi ṣe scapegoat fún yín, so that gbogbo ẹ̀yin tó kù torí yín ò tí ì pé yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ máa dissolve the same issue, ẹ gbọ́, ẹ mọ̀ sí body. Nǹkan tó fi ń ṣe nìyẹn, kò yé yín. Ẹni tó bá nífẹ̀ẹ́ Naomi, tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́, máa hype ẹ̀ for now. Kódà kó máa bu ópè tó bá jáde wọ́n náà wọ́n sọ wá tá a bá bu ẹ̀ ń gbà yẹn, àwọn pípé ò ní ṣí ẹ lẹ́ o. Ẹ lè lọ́dún 3 bẹ́ẹ̀ tí ó sì nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá o. Wo, Yorùbá sọ pé ẹni bá ju ni lọ, ó lè ju ní ẹ̀rí dẹ̀ pa mí. Ẹ bá mi parí òwe yẹn, ẹjọ́ ẹ túrítọ́ lọ, ọmọdé ni mímì ìmọ̀wé yẹn. Ẹni bá ju ni lọ, ẹ bá mi parí ẹjọ́ ẹ túrítọ́ lọ. Ẹni bá ju ni lọ, ó lè ju nínú. Kì í ṣe pé ó lè ju nínú gan, ó máa sọ nínú wárápátá. Ó lọ fà. Ọlọ́run má yẹ ká ṣẹni tí ò ní dáríjì wá. Ọlọ́run má jẹ́ ká ṣẹni tó kọ̀ mọ́ máa wò báyìí tá dẹ̀ máa punish ẹ̀. Òun dẹ̀ látún máa gbà ẹ́ lá máa sọ fún ẹ pé don't worry, wà tó jáde, má worry, fọkànbalẹ̀. Òun dẹ̀ látún máa sọ pé má dì pẹ̀lú ẹ̀ ṣóná yóò pé ní. Ah ah, ìbá yín o, ẹ̀yà alágbára, ìbá yín o, ìbá yín o. Ó ní ìbọn tó dúró dà wá yìí sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation bọ̀ yẹn á kàn ṣe é ṣe nítorí pé àwọn náà òye ti ń yé wọn, wọ́n ti ń understand díẹ̀díẹ̀. Bọ̀ ìgbà yẹn, báwọn èèyàn ṣe ń kú ló mú mi tara bẹ̀ẹ̀ sí sọ̀rọ̀ sí anybody anyhow. Bọ̀ ìgbà tó yá, oníkálukú understand pé iṣẹ́ mọ̀ pé ìdí táwọn lágbájá ìfi ń sọ̀rọ̀ ni. Ọlọ́run padà gbógun fọlẹ̀ wa. Láì jẹ́ bẹ́ẹ̀, inú ẹ̀wọ̀n ò dáa o. Àwa ti lọ rí àti bọ̀ ẹwà abẹ lómi ṣòròrò báyìí ni ẹwà lókúta. Kò yé yín. Àwọn ló mọ nǹkan táwọn feel mẹ́yẹn tẹ̀ hype wọn ní gbòòrò, ẹ̀ help wọn nǹkan jáyìn, ẹ̀ help wọn. Ẹ jẹ́ kí gbogbo wa panupọ̀ ká máa bú wọn. À ní ṣépè fún wọn o, a kàn máa bú wọn ni. Tá a bá bú wọn, tó bá yá, ó máa sún bàbá Ọ̀ní Tinubu, máa sún Ọ̀ní Ọ̀fẹ́, ó máa sún Ṣèyí Mákindé gan fúnra ẹ̀. Wọ́n padà dẹjọ́ yẹn nù ni. Bọ́ ẹ fẹ́ máa hype wọn, báwọn náà ṣe máa sọ fún yín, báwọn náà ṣe máa jáde, tá ṣe máa post ẹ̀ náà nìyẹn pé they must face it. Ẹlòmíì ò lórí orientation, ló kàn gbọ́ pọlọ kalẹ̀. Ṣẹ́bi tọ́pọlọ ẹ̀ bá ti darí ẹ̀ sí báyìí ló máa ń lọ. Òpònú náà ń perú èèyàn bẹ́ẹ̀. Má yẹ kọ́pọlọ ẹ̀ máa darí ẹ̀. Observation matter. Láojú ẹ̀ méjèèjì, tójú bá farabalẹ̀ arímú. Ẹ bọ́ síta, ẹ̀ hype Naomi tó wà ní prison tí ó sì tí gbogbo yín tẹ̀ hype ẹ̀ ò lè lọ yọ̀ ńbẹ̀. Ẹ wá ẹ help woman yín o, ẹ help ẹ o, ẹ help situation ẹ o, ẹ help condition ẹ o. The only way tẹ́ fi lè help ẹ kò ju ká mọ̀ pé ok, ẹ yẹ ká accept pé ó jẹ̀bi o, kò jẹ̀bi o, ẹ jẹ́ ká dá ẹ̀bi fún Naomi. Ẹ gbàgbé, kò ń sọ̀rọ̀ oúnjẹ, kò ń sọ̀rọ̀ feeding, kò ń sọ̀rọ̀ kinní yẹn ló jẹ́ kó dùn àdìtẹ́ síbẹ̀. Ó ti yé yín yẹn, tí ò bá lọ́pọlọ nìkan ni ò lè yé ó bá. Ẹ gbàgbé o, kò ń sọ̀rọ̀ pé ọmọ kan kú, ọmọ wo. Ẹ mọ̀ yà àwọn tó ti kú sàárà nìbàdàn, tó ti kú nílẹ̀ Yorùbá tí ó sì kan tó tẹ̀ yẹn wá. Ìgbà tó jẹ́ aṣáṣájó nìbàdàn, ẹ mọ àwọn tó bá lọ ni. Ẹ wẹ́ fi yẹn lẹ̀, à ń sọ fún yín pé báyìí náà ṣe ń ṣe kinní. Ẹ bá wa jiyàn. Ok, ó yá, ẹ ká máa wo fíìmù yẹn lọ. Ẹ ṣáà má jẹ́ káwọn ọmọ ẹ má fẹnu di àwọn ọmọ ọlọ́mọ síbẹ̀ yẹn pẹ́ o, torí bọ́n ṣe ń ba lọ ìwọ̀n tí ìṣẹ́jọ́ yẹn rárá o. Pending sí ni o, pending case sí ni o. Ẹ já wọ́ọ̀ṣì o, ẹ já ṣe normal o, tá a bá nífẹ̀ẹ́ àwọn people yìí o. Ire o.